Aláròye máa wí o.
Gómìnà ìpínlẹ̀ Kánò náà ti kúrò ní NNPP, ó lóun kì í ṣe ọmọ ẹgbẹ́ mọ́. Gómìnà ìpínlẹ̀ Kánò Abba Kabir Yusuf ti kéde pé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP). Abba sọ ìgbésẹ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta nípasẹ̀ akọ̀wé ìròyìn rẹ̀ Sanusi Tofa lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 23 oṣù kínní ọdún 2026 yìí. Nínú àtẹ̀jáde ọ̀hún ló ti ṣàlàyé pé kì í ṣe gómìnà nìkan ló kúrò nínú ẹgbẹ́ NNPP tó gbé e dé orí ipò tó wà lọ́wọ́lọ́wọ́ o. Lára àwọn èèyàn ńlá ńlá tí wọ́n tẹ̀lé ní 21 nínú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kánò, àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin mẹ́jọ àti gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ 44 tó wà nípìnlẹ̀ ọ̀hún. Nínú lẹ́tà tí gómìnà Yusuf kọ sí alága ẹgbẹ́ NNPP ní wọ́ọ̀dù Diso Chiranchi tó ti wá, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Gwale, ló ti gbà wọ́n níyànjú wípé wọn kò gbọ́dọ̀ tún pe òun ní ọmọ ẹgbẹ́ wọn mọ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ Etí Fúrádìe ọjọ́ 23 oṣù kínní yìí. Bẹ́ẹ̀ ló dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn fún àǹfààní eléyìí tí wọ́n fún un lọ́dún 2022 láti dé ìpele tóun dé yìí nínú ìrìn àjò òṣèlú. Gómìnà yìí ní òun kọ̀wé mi ò ṣe ẹgbẹ́ mọ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ náà lọ nítorí àwọn wàhálà tó ń bá ẹgbẹ́ NNPP fínra tí wọn kò sì tí ì rí yanjú. Èdè àìyedè ọ̀hún tó ṣokùnfà ọ̀kan-ò-jọ̀kan àwọn ẹjọ́ tó wà ní kóòtù ló ní ó ti fẹ́rẹ̀ẹ́ sọ ẹgbẹ́ àwọn di àkúrẹ̀tẹ̀ tán. Ó ní ohun tó mú kó ṣòro púpọ̀ láti rí àwọn ọ̀rọ̀ náà yanjú ní tùbí-ìnùbí ni wípé àwọn aṣáájú ni wọ́n ń bá ara wọn jà, léyìí tó ń ṣe àkóbá ńlá fún ìtẹ̀síwájú ẹgbẹ́. Yusuf ní òun ti ro gbogbo rẹ̀ papọ̀ o, òun sì wáá rí i dájú wípé apá àwọn tó ń pe ara wọn ní olórí ẹgbẹ́ kò ká wàhálà náà mọ́. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ó wu òun lòún kọ̀wé pé òun kò ṣe ẹgbẹ́ mọ́ láì kórìíra tàbí ní ẹnikẹ́ni nínú rárá. Ohun tá a gbọ́ ni wípé Ọ̀gbẹ́ni Kabiru Zubairu tó jẹ́ akọ̀wé wọ́ọ̀dù náà ló tẹ́wọ́ gba lẹ́tà gómìnà tó sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lórí àwọn iṣẹ́ ńlá tó ti ṣe láàrin àsìkò tó fi wà lórí àlééfà. Láti nǹkan bíi oṣù díẹ̀ sẹ́yìn ní awuyewuye tí ń lọ lábẹ́nú wípé gómìnà ìpínlẹ̀ Kánò náà fẹ́ ṣe bí púpọ̀ nínú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ṣe ṣe. Wọ́n lóun náà ti fẹ́ kọ ẹ̀yìn sí ẹgbẹ́ NNPP kó sì fẹ́ lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Bó tilẹ̀ jẹ́ wípé gómìnà Yusuf kò tí ì kéde inú ẹgbẹ́ òṣèlú tó ń lọ, síbẹ̀ àwọn èèyàn gbàgbọ́ wípé kò sí ibòmíì tó tún fẹ́ lọ ju inú ẹgbẹ́ APC lọ. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.